Gbé ẹni tí ò bá bá gbé yóò ní nǹkan mẹ́ta. Tó bá jẹ́ pé láàrin àwọn olórin ló ti ń wá owó, tó o bá ń wá olórin tí máa ń ṣe sàrà, tí máa ń ṣàánú gan, tí máa ń náwó bí ìgbà tó nǹkan ò nídìí ẹ̀, lọ́dọ̀ Pasuma Àlàbí. Tó bá jẹ́ pé ní tó olórin tó mọ iye àwọn àfáà tí dẹ̀ máa ná owó tí fi máa ṣe sàrà, ọ̀dọ̀ Pasuma ló lọ. Kò sí iye tóun ò lè ná láti fi ṣàánú. Níjọ́ mo pàdé ní Ghana, iye tó rún mọ́ mi lọ́wọ́, mo rò pé owó kékeré ni. Èmi náà kàn kó àpò, mo rò pé náírà gan ni. Mo dé Nàìjíríà kí n tó rí pé dọ́là ni. Àtàwọn bòmíì ta ti pàdé, bọ́lọ̀ ń ṣe dá Àlàbí Pasuma nìyẹn.
Allah.
Tó o bá wá ń wá onífújì tó mọ iye àfáà, tó ń gán fẹ́ẹ́ dá àfáà, tó gbọ́ orin ẹ̀ tí ọmọ wọ̀ ẹ́ lórí bígbà tó ń tọ́ké, ọ̀ ń wá olórin fújì tí ó bẹ̀ sọ̀rọ̀ tó lérò pé tíra ló ń kà ní, torí ẹ̀ ó sì sílẹ̀ pé káì, wisdom lélẹ̀, tọwọ́ àmọ̀yẹ àwọn àfáà dẹ́nu, lọ́ba Saheed Òṣùpá.
Allah.
Tó bá wá ń wá olórin fújì tọ́lọ́run ṣàánú in a special way, àánú Ọlọ́run tí ń bẹ lára K1 kò common tọ́lọ́run máa ń ṣe fáwọn olórin ẹgbẹ́ rẹ̀. Àánú tó fẹ́ kọjá ntàdúrà lè fà, àánú tọ́lọ́run kì í wo ìwà tí ń bẹ lọ́wọ́ èèyàn kó tó ṣàánú ẹ̀.
Allah.
Láàánú tọ́lọ́run gbé fún K1.
Oh.
Ó tọ̀hún jẹ́ èèyàn rẹ ni o, ó jẹ́ èèyàn kejì ni o, kò sí ntọ́ka Ọlọ́run. Àwọn kan bẹ bẹ́ẹ̀ láyé, Ọlọ́run ó kàn ṣàánú wọn, yóò gbé ọlá kalẹ̀ tọ́lá yẹn ó kọjá ń táwọn náà lérò. Tó bá wá ń wá ẹni tó lè fẹnu pọ́nyàn lé, tó lè fẹnu túnyàn ṣe, tó lè fẹnu gbé èèyàn dókè, tó lè fi ẹnu tìyàn débi tẹ́yìn ó fi ráàánú, lọ́ọ̀dọ̀ K1 The Ultimate.
Allah.